Yá, ẹ̀yin tèmi ní tòótọ́, mo ti gbé dé, mo yẹ máa ń gbé dé o. Lórí ọ̀rọ̀ actress Jùmọ̀kẹ́ George, òṣèré orí ìtàgé, màmá Jùmọ̀kẹ́ George, tá a mú wá fún yín ní ọjọ́ mélòó kan sẹ́yìn, tí màmá Jùmọ̀kẹ́ George tí wọ́n ké gbàjarè síta pé àwọn ò nílé lórí láti bí ọdún 6 tí àwọn ti ń ṣe eré orí ìtàgé, wípé kí àwọn ọmọ aráyé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ṣàánú àwọn, tí wọ́n tún mẹ́nu bà ọmọ wọn obìnrin, ìyẹn Díọlá, tán ní pé ó sọnù láti bí ọdún 4 báwọn ò rí i, tó wá di pé madam tó ń ṣètò Talk to B lórí ẹ̀rọ ayélujára. Talk to B, àwọn náà jẹ́ obìnrin tó yẹ pé ọjọ́ ń ṣe eré orí ìtàgé, gbogbo wa náà la mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Mi ì fẹ́ kí fídíò yìí, mi ì fẹ́ kí kó gùn jù ni. Tí màmá Jùmọ̀kẹ́ George tí wọ́n jáde, tí wọ́n kí gbàjarè pé ọmọ àwọn obìnrin láti bí ọdún 4 làwọn ò ti fi ojú kàn án. Ha, gbogbo èèyàn ló gbọ́, ó ṣe gbogbo èèyàn láàánú. Tó di wá di pé Ọlọ́run wá ṣe, wọ́n ṣe ọmọ ọ̀hún, wọ́n ṣe ní àwárí láti orílẹ̀-èdè Mali pẹ̀lú ìrànwọ́ Madam Abike Dabiri tí wọ́n táwọn mójútó àwọn ọmọ Nàìjíríà ní lókè òkun. Pẹ̀lú ìrànwọ́ Ọlọ́run, pẹ̀lú ìrànlọ́wọ́ Madam Abike Dabiri, ọmọ náà wálé, wọ́n padà rí ọmọ náà, ọmọ náà padà fojú rí màmá ẹ̀, wọ́n dì mọ́ra wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá tí wo fídíò ọ̀hún, ó wà lórí péèjì wa, ẹ máa rí lórí péèjì tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. So Adéọlá tó jẹ́ ọmọ Madam Jùmọ̀kẹ́ George yìí, òun náà ti wá jáde, ó sọ̀rọ̀ ilẹ̀kùn nǹkan tójú ẹ̀ rí, gbogbo ìrìn àjò ẹ̀ ní orílẹ̀-èdè Mali tó ti lọ hustle, tó ti lọ, tóun náà ti lọ wá bí orí òkèlè ẹ̀ tá ti pọ́n. Ó wá ti share gbogbo experience ẹ̀, gbogbo nǹkan tójú ẹ̀ rí lọ́hùn, bó ṣe ń ṣiṣẹ́, bó ṣe di pé wọ́n kó lọ́hùn, gbogbo bó ẹ má yẹ kí n gbà yín lákòókò. Ẹ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Adéọlá ọmọ Madam Jùmọ̀kẹ́ George fún ara ẹ̀. Ẹ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Kódà ọ̀rọ̀ ọmọ yìí ó fẹ́ lè máa gbomijé lójú gbogbo èèyàn. Ẹ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ẹ ká wọnú ètò lọ, má yẹ kí n dá yín lágara. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹ́ máa jàǹfààní ètò náà lọ. Ó dàbọ̀.
Àǹtí ọmọ, mo ní ọ̀kan ní Mali o, wípé ẹni yẹn ó ní pharmacy, wípé ṣebí iṣẹ́ yín náà ni ẹ ṣáà lè dá handle business tó bá sílẹ̀. Mo ní yẹn pé ẹni yẹn ń kọ́, ṣé ó kú ni? Ẹni lẹ́ni ò kú, ó fẹ́ wá sí Nàìjíríà láti wá ṣe pé ó fẹ́ sinmi, pé kò fẹ́ lọ sí máa bókàn wáyé náà tó máa bá handle business wọn náà, kò sí problem, pé tó bá ti já ká gbé body ká máa lọ ni, owó ṣáà náà là ń wá. Ẹ̀hẹ́, so kọ̀kọ̀ bí wá ní pé anytime tẹ́ bá ti ready, ẹ jẹ́ kí n mọ̀. Wá ní kí ni mo máa mú wá? Wá ní ẹni láti mú anything wá, wípé òun kan ní wípé èmi òun máa yá mi lówó tí màá fi lọ, òun máa bá mi ṣe PS kankan bẹ́ẹ̀, yellow card tí mo máa lọ, pé so tí máa ti dán tí owó oṣù tí máa kọ́ gbà, wípé kí n sọ pé mo dá owó òun padà fún òun. Wá lókè pé kò sí problem. So aṣàgbéra, mi ì dágbére fún anybody, mi ì dágbére fún wọn sí, mi ì sọ nǹkan kan fún ẹnì kankan lẹ́yìn mi àti ọmọ yẹn nìkan àti Ọlọ́run.
Ẹ sọ fáwọn ọmọ yín
Mi ì sọ fún anybody tó fún ọmọ mi, mi ì sọ nǹkan kan.
Why?
Mi mo kàn decide láti má dágbére náà ni.
Ẹ kàn decide láti má dágbére.
Mi ì fẹ́ sọ fún anybody.
Okay, ẹ continue.
Tó mọ ṣáà aṣàgbéra, bá ṣe wọ́n lọ sí ìrìnàjò mọ̀ pa kí ló ń ṣẹlẹ̀, mo wá rò lọ́kàn mi pé ha, àtọ́kẹ́, ó ti ń lọ fà, ó ti ń kọjá ìyẹ́ báyìí o, ọ̀nà bó tún lè léyìí. Mo wá rántí pé yà ọ̀nà Boko Haram, ṣé kìí ṣe ọ̀nà tó bá lọ jáde, ọmọ kan máa pa everybody dànù ni o. Ìgbà ní Kútọ́nù láti wọ mọ́tò, wọ́n pe mọ́tò yẹn ní African 2. Àgbà Togo kọjá, àgbà Ghana kọjá, aṣáà oríṣiríṣi àwọn ìlú yẹn kọjá, tó wá débì kan bíi Texas bá jẹ́ pé àtẹ̀wárí anything. Ibẹ̀ yẹn já, ibẹ̀ yẹn tó jẹ́ pé kò kán bá pààyàn síbẹ̀ lọ́dún kan, kò sẹ́ni tó máa mọ̀, kò sí ẹyẹ níbẹ̀. Aṣáà ń lọ gbà míì, a máa dúró 4 days journey ni by road. A máa dúró nígbà míì bí àwọn èèyàn fẹ́ kírun, wọ́n fẹ́ ṣe, a máa dúró bí àtàbá ibi tá a ti lè wẹ̀. Àmọ́ tó bá ti rẹ ìkànnì driver bíi mẹ́fà ló máa wà nínú mọ́tò. Èyí tó bá ti rẹ̀, A fún àwọn auxiliary bus tó máa ń gùn gan yẹn, bí mọ́tò àwọn táwọn Ìgbò máa fi ń gbé travel lọ, bọ́ọ̀sì ńláńlá yẹn ṣe get.
Irú mọ́tò wo ni?
So tó bá ti rẹ ẹnìkan lómi máa gbà ní ọwọ́ ẹ̀, a máa continue journey. Tó gba gbàtà wá dé Mali, àwọn àpèbọ̀ kan ní Bamako. Bamako yẹn ó dàbí Abuja, bí capital wọn, ṣe understand? Ó dẹ̀ ti fún mi ní nọ́mbà yìí pé tí má ti dé Bamako yẹn, pé ọ̀dọ̀ ọ̀rẹ́ nǹkan tó jẹ́ pé mo lè máa stay sí, ipò òun ti sọ pé àǹtí òun bọ̀, pé kó bóun take care àǹtí òun, pé wọ́n máa gbọ́dọ̀ ẹ lọ sí ibi iṣẹ́, kó ti ní kò sí problem. Nígbà tó wá bọ́lẹ̀ ní Bamako yẹn, mo ṣáà pé ẹni yẹn pé mo ti wà ní Bamako. Bó ṣàṣedé, mo wá wò pé, "Ah, Ó wá sọ broken pé na you dem send for me. Mo ní na you be my sister friend. Who be your sister friend? I be your madam. Wọ́n kọ̀ wò pé madam ta ni?
Ṣé Nigerian lẹ́yìn?
Nàìjíríà ni lady yẹn. Bódà kó ti wà ní Mali tí kò máa ń ṣe woman traffic, wọ́n máa ń ra àwọn èèyàn láti Nàìjíríà lọ sí Mali láti fi ṣe business. Ṣe get? Ẹ mọ̀, mo wá wá surprise pé ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìwọ ni oní pharmacy tán ni mo fẹ́ wá bá ni àbí? Mo ṣàn rò sọ́kàn pé wọ́n kì í, wetin dey happen? Because my sister tell me say na your house I wan dey live, so that I go dey go work from your house. Wetin dey happen? Say which kind work? I buy you, your sister sell you for me, make you come pay me 1.5 million. Mo ní.
1.5 million kìíní, náírà or CFA.
CFA. Mo wá pa, mo wá wà confused pé ah, kí ló ṣẹlẹ̀? Ní a bá ti sọ àdírẹ́sì nù ni. Mo dẹ̀ tún wo pépà tí mo tún, ah, Bamako náà ni, Princess lórúkọ ẹ̀, nọ́mbà ẹ̀ náà dẹ̀ lélẹ̀. Mo tún flash ẹ̀ pé ṣé bí na you? Ah, okay. Mo wá sọ fún pé wait o, the time wey my sister wan send me for you, she no send you my picture? She no send me. Even I even know say na my mama make dem wan come sell for me sef, I no go let you come, because as I dey look you say no go fit balance, I no go fit balance you. I no fit, because my family no owe your family money. Talk less I go come balance you. Wait, wetin I wan dey do for na one for you? You come dey hustle, you come hustle na hustle for what? Na ashawo? Eh, me? So you carry your great mama all the way from Nigeria come dey balance 1.5 million with toto. Your mama no get sense o. You go go Nigeria now, go call your mama come, your great grandma dem come here come balance you that 1.5. No be me. You go do this. I die, let me die. Shebi na to die? Na only one person dey die na. Eh, let me die na. Kúkú ma kill me here now, make I dey go sef, e pay me. But for me o, to balance you, you this mosquito, make I come pay you the money wey my family sef no even owe you. Wait o, wait o. So if I come balance you with my toto, you go collect that money? You go collect that money? Na go dey Nigeria, go dey open mouth, you go build house. See o, me I no fit balance, I no fit balance you shin shin. Maybe ni na wa for you o, no dey curse me o, no dey curse me o. I no go even fight you sef. I go call my mama. I be Asian girl. I go let you know say I be Asian girl. I go show you pepper. Wait, na me wan show you pepper, na me go show you pepper? I go beat you, no go remember say you wan call your mama.
The place you just got to, ibi tẹ́ ti ṣẹ̀ṣẹ̀ dé.
Jíjẹ́ yẹn gangan láti fàájà, láti fàájà mọ́ra wa lọ́wọ́ gidi seriously. Jẹ́ ká lè tè para wa síbí, ká má wulẹ̀ kọjá bí ká mọ̀ pé bá a ṣe ń bọ́lẹ̀ nínú Mali lákòókò ń kú lẹ́sẹ̀kẹsẹ̀, ó better. Wípé bọ̀tí mo wá fi owó ti tèmi, sorry o, pé èmi wá fi balance ẹni 1.5, wá lọ pè yálà yẹ ẹ wá láti Nàìjíríà. Ó ti ẹ̀ bẹ̀rù ìwọ torí bí ẹ̀fọn tó dàbí kí n mú ẹ báyìí, kí n rún ẹ mọ́wọ́ báyìí, kí n gbé ẹ mì. Ó ti ẹ̀ bẹ̀rù kó jẹ́ kó rí mi yẹn lásán, ẹ̀rù ò bà ẹ́. Ó dẹ̀ fi pé bí o ṣe rí màá dẹ̀ lè fún ẹ lówó yẹn, wàá dẹ̀ gbà tán, wọn ò ní fi bẹ́ẹ̀ ní gbogbo family ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lérí fún mi. Òun á pe màmá òun lé ń sìn, màmá jẹ́ ipò ní wòlíì lọ́wọ́, ní babaláwo lọ́wọ́, ní ṣàn làwọn wípé bẹ́ẹ̀ mi ṣe wà ní Mali, èmi ò tún rántí ilé mọ́, èmi ò ní rántí ẹbí mọ́, mi ní rántí ọmọ mọ́, mi ní rántí anybody mọ́. Go ahead. Pé ó free láti ṣe gbogbo nǹkan tó bá wù ẹ́. But you fit kill me if you want, but you see that 1.5 with my daughter is zero. The number you dial is not available. Mo ṣáà bá fà bẹ́ẹ̀, àjọ fàjọ ṣe gbogbo ẹ̀. Aṣáà débi tí wọ́n ní afẹ́sùn adébẹ̀ yẹn náà, ibẹ̀ yẹn bíi báà ni, but wọ́n ń ṣe tó jẹ́ wípé tí èèyàn bá lọ ọ̀sẹ̀ kan níbẹ̀, èèyàn lè kú. Tí èèyàn lè kú, because number one, Mali jẹ́ ibi tó jẹ́ pé ó hot. Àwọn ọmọ Mali gan, wọ́n ń kú anyhow, wọ́n ń kú nílùú yẹn, wọ́n máa ń kú gan. But èmi tó jẹ́ mo mọ̀ yí pé mi ò gbó, mo mọ nature mi pé tí ooru bá mú mi jù, òye máa kọ́ mi. Wọ́n wá sọ fún mi pé see this way you carry me come here, you don buy market o, because I no go fit sleep here. I no go fit. You too dey complain. Na so you go start dey hustle, na so you go dey hustle, go dey balance me my money. Wait, which kind money sef? I owe you money? Eh, no be money I take buy you. Your sister no collect money? Your sister wey send you come, wey sell you for me, she collect money. I say, okay, how much she collect? She collect 250,000. Call am back, make he send that money for you. So person sell you, sell me for you 250, you wan come collect 1.5 CFA. That 1.5 CFA náà, tá a bá ṣe sówó Nàìjíríà, ṣì máa lọ bí 3 million. Tá a bá ní ká calculate ẹ̀ dáadáa, ṣe understand? Ok, mọ̀ pé jẹ́ kí n sì fi lẹ́nu kárí ẹ̀ balẹ̀, máa wá lọ bá ní tútù, bóyá orí ẹ̀ máa pé wá ti ronú pé àyè ni yóò lè ṣe nǹkan tó ń fẹ́ kó ṣe. Later, tá jẹun tán, tá ṣe, mo wá lọ bá, mo ní à, Princess, abeg o, let's forget say we don shout, we don abuse ourselves. That one na normal thing. Shey you get? We be Nigeria, be Nigeria, so forget that one. You know say Nigeria, we get shoko small for head, so let's talk amicably now. So wetin you dey talk that time? Be like say I no understand very well. The thing wey be say you too wicked, you see me today, come dey abuse me, dey abuse my generation. Sorry, forget that one. Let's go take it. Hey, your sister Blessing, she say she be your sister. Na two of una dey stay together. She say you dey look for work. Say na you tell am say you wan travel, say make you send you come Mali. Say me, I no go tell am say I wan travel. I no even tell am say I wan, even though I wan travel, no be this kind abule village na here I wan travel to, but this place na big, like, I no even know, maybe I fit tell my people say na one country, like na village be this one, this one no be country. He say I give am 250,000.
I tell am say, shey you no tell your sister say she go balance me? Say she tell you, but this one wey you come dey tell me now, I no understand o. Nobody tell me anything. And the person wey send me for you be say she know me very well. She stay with me for house. She know the kind of person wey I be, say I no fit do ashawo. I fit do cleaning, I fit do anything. I no fit do ashawo o. If you say another work I fit do, balance you your transport. Now that your transport I wan pay you CFA, 250 CFA, 250,000 CFA, na I go balance you. You see another, maybe I fit take care of pikin, small small pikin o, maybe house chores o, house help o, I fit do that one, I go give you that your transport too o. But that 1.5, that one na zero, I no fit give you. But dem no tell me anything like that. Shey you dey hear? Me, I no know about that one o. The only thing wey me know say you go pay me my 1.5. Na hustle, na every day I go buy book for you. You go dey write am. Maybe na 100 fit give me a day. Maybe na 200 sef fit give me a day. I say, wait, with what? With my toto? I go dey give you 200, 200 CFA, 150 CFA a day with my toto. The toto sef don come. I no even remember maybe I get toto again. I see me like I no get strength. If I do one once, na I fit faint. 'Cause person wey you wan carry all the way from Nigeria, you no even ask say the person dey strong, shey she go fit do wetin I wan make she dey do for me. I know person wey dey put me for trouble, but now you don put yourself for trouble, because I no go fit do anything. I feel say another work no dey wey I fit give you my transport. That 50 CFA, na only that one I fit do. But to dey hustle, you know those people, as I come say I no dey spit, I no fit chop, baby, I be like say make I dey vomit. I dey see them sef, everything dey irritate me. Dem dey pass, everywhere dey smell, I no fit chop again. Na dem go come climb me. Abeg o, no be me. Then this one wey you dey do now, every girl wey dem bring come Mali now, if dem no allow, dem no pay their madam, dem go mad. If dem no mad, dem go die. Dem no go remember house again. That one no be me. Me wey come all the way from Nigeria, if I wan come go back again, na me go go. Una no go fit do me anything because I no tell before I comot. If you tell me now, I go sit down. Shey this thing wey I wan do, shey e make sense? Shey I fit do am? But you no tell me anything, come carry me come here and see me as I dey like you sef, as I sit down like this, you dey look me, I go fit do wetin you want me, things you want make I do for? I no go fit o. Make I no lie for you, I no go fit balance you. Ó ṣáà fìbínú dìde. Be like say this one wey you dey talk, I no fit listen to you. This way I don be say you go pay me my 1.5. Mo ṣáà ń ra o. Bó ṣáà ṣe bọ́ síta tán nìkan náà, àwọn tí ó wà lọ́dọ̀ wa bá pé, "À, àǹtí, ẹ ní choice o, ẹ ní choice. Ṣé wọ́n sọ fún yín ni?" Mo ní wọ́n sọ fún mi o, ọ̀tọ̀ nìkan tí wọ́n sọ. Mo lọ́mọ tó dẹ̀ mú mi wá yìí, mo lọ́mọ tó àtijọ́ gbé dáadáa, Blessing. Mo náà àtijọ́ gbé dáadáa dáadáa, tó mọ̀ wá mi, tó mọ̀ nǹkan tí mo lè ṣe. Mo ní bóyá torí ẹ̀ ló ṣe sọ fún mi, tó nǹkan tó fẹ́ wà fún mi ṣe lé, kò dẹ̀ sọ fún mi pé òun ta èmi fún èèyàn kankan. Ó ní wípé mo fẹ́ wá báyàn ṣiṣẹ́ ni, wípé òun dẹ̀ máa yá mi lówó tí màá fi lọ, pé màá dówó yẹn padà fún. Mo ní nǹkan tá a jọ sọ nìyẹn.
Ṣẹ́yìn ò pé ni?
Ṣé Mi á pè á, mò ń bọ̀rọ̀ bọ̀, à mò ń bọ̀rọ̀ bọ̀, mò ń bọ̀.
Blessing ni.
Mo wá sọ fún gẹ̀yẹn pé à kò sọ fún mi o. Mo ní kò dẹ̀ yẹ kí Blessing ṣe orúkọ báyìí fún mi, pé mi dẹ̀ deserve nǹkan báyìí lọ́wọ́ Blessing, pé tọ́mọ yẹn ṣáà bá mi sọ̀rọ̀ pé ẹ ṣáà máa ní sùúrù, tẹ́ bá tiẹ̀ ní wọ́n ẹ máa fọgbọ́n ṣe ni. Bóyá Ọlọ́run lè ní kẹrí àánú gbà kẹ́rọ̀ tó yẹ pé ó lè help yín kúrò níbí báyìí pátápátá, tẹ́ pé máa lọ sí ẹgbẹ́ tí máa rí iṣẹ́ gidi kankan bẹ́ẹ̀ yẹn. Mo wá bí yẹn wípé ṣé òun hustle? Ló lóun hustle, ló náà sọ fún òun. Ó lóun nípa pé wọ́n sọ fún òun pé òun ò ní ẹbí, òun ò ní ará. Kò sí bóun ṣe fẹ́ survive lòun ṣe wá sí ibi báyìí. Ó lóun dẹ̀ ti balance ẹ̀ tán láti bí oṣù 2. Mo ní o ti san 1.5, lóun ti san tán. Lóun ti ṣe freedom. Mo ní ẹ tún máa ṣe freedom nídìí iṣẹ́ aṣẹ́wó. Ó lóun ṣe freedom, wọ́n máa san 50,000, wọ́n dẹ̀ máa pẹ̀lú àkàrà mẹ́fà. Mo ní God damn it. Ẹ tún ṣe freedom ṣe aṣẹ́wó láì ṣe tailor. Ó wà òkè bẹ́ẹ̀ o ní ẹ máa gbọ́ sister. Tẹ́ bá ti dé Mali, wọ́n sọ fún yín, wọ́n sọ fún yín, ẹ gbọ́dọ̀ ṣe gbọ́dọ̀ sọ. Mo ní, má sọ ti tèmi, ẹ sọ tara yín. Mo ní nǹkan tó wọlé ìdàtẹ̀ ni ó wá ló fi ẹ̀mí ẹ̀ wéwu láti Nàìjíríà wá sí irú ìlú báyìí. Àwọn tó jẹ́ wípé ọ̀nì náà tó bá wọn ní Nàìjíríà kan tó má fẹ́ gbé yẹ kó ṣán wọn lẹ́nu ni pé you no dey see person. Wọ́n wá gun orí ẹ̀. Orí wọ́n ṣe ń rùn ni. Mo dé ìgbà ìsinmi, mo fẹ́ tọ̀, mi ì lè tọ̀ débi tí mo fẹ́, mo fi sọ pé mo fẹ́ lè jẹun. Ebi ń gbé mi, mo ṣe ń wọ́n yẹn pé ebi ń gbé mi. Mo wá ní ìjọba, mélòó wá ni wọ́n máa ń fún yín jàre? Ó ní à 2,000, 1,000, 1,500.
2,000.
CFA. 2,000 CFA yẹn, tá a bá ṣe sówó Nàìjíríà bóyá 5,000 naira. 1,000 CFA yẹn, tá a bá ṣe bóyá 3,000 àbí nǹkan. So 1,500, wọ́n ṣe bá ṣe ń fún wọn nìyẹn. Wọ́n sọ èlé lẹ́ máa wá ń pa ní èdè òní à, tíṣẹ́ bá wà, but tísìn kò síṣẹ́. Tíṣẹ́ bá wà ní èdè, bóyá láti àárọ̀ di àárọ̀ ọjọ́ kejì, àwọn lè pa bóyá 200, wọ́n lè pa 150. Mo ní báwo lẹ ṣe ń ṣe?
Ọkùnrin mélòó nìyẹn?
Ọkùnrin 20 lè borí wọn lójúmọ́, ọkùnrin 50 lè borí wọn lójúmọ́. Wọ́n fẹ́ sanwó fún màdàmú wọn ni. Wọ́n ní torí àwọn máa ń ṣe meeting. Tí táwọn bá ń ṣe meeting yẹn, táwọn bá ń dájọ́ yẹn pé kí owó màdàmú wọn kó lè tètè tán, àwọn lè mọ́wọ́ méjì káwọn máa dá 50,000 ojoojúmọ́. Wọ́n ní táwọn bá ń dá níbi kan tí wọ́n máa dá, àwọn tún lè máa dá bíi 70,000 CFA níbo pé tí ó máa di, táwọn bá máa tó wò yẹn bá máa kàn òun, òun lè kó 500,000 million CFA fún ọ̀gá òun, ó kù mílíọ̀nù. Ó ní tóun fi sanwó òun tán kò ju ẹ̀mẹrin lọ. Ó nígbà tí òun dẹ̀ ń bọ̀, ó náà ṣiṣẹ́ fún òun wípé mummy ẹ̀ lọ mú òun sọ́dọ̀ babaláwo kan pé wọ́n fún òun nílẹ̀kẹ̀, wọ́n kó lẹ̀kẹ̀ sí òun nídìí, wọ́n fún òun lọ́ṣẹ dúdú. Ìgbà tóun débẹ̀, wọn bẹ̀rẹ̀ sí ní rọ́ṣẹ̀. Mo ní sáwọn olóòrùn yìí ló rọ̀ṣẹ̀ ẹ, wọ́n dẹ̀ ń gorí ọkùnrin dẹ̀ balẹ̀ torí pé òun níyẹ̀wò ní family. Ó jẹ́ ọmọ ìjọ alámùlà lásán lòun ṣe, wàá rówó ẹ̀ ṣàjọ. Mo ní ṣe tí mo lóun ti bímọ mi ha.
So tó bá padà dé Nàìjíríà sí tó ti ló tó wọ́n lọ ń ga lọ́kọ́ tó bá máa fẹ́ sọ onímọ̀ yìí pé public toilet ló ń gbé sílé. Nínú ti public toilet nínú ti di àkìtàn. Mo ní iṣẹ́ aṣẹ́wó, mo ní àkìtàn ni public toilet gidi original pẹ́pẹ́ everybody àtẹ̀já àtẹran tó ń da ìdọ̀tí sí. Ní àti ẹ má sọ bẹ́ẹ̀, wọn ní choice ni. Mo ní má sọ pé òun ní choice. Tó bá yarí mọ́ wọn lọ́wọ́ àti pé sorry, mo ti rẹ̀ pé fún ẹ náà ló ti sọ fún wọn pé o máa ṣe. Nítorí pé case tèmi yàtọ̀ sí títì ẹ̀. Mo ní ṣe bí mo ṣe wà yìí, sóòrùn tí mo fẹ́ sùn lálẹ́, mo lè sùn kí n má jí mọ́ tó bá kàn kí n ṣiṣẹ́ aṣẹ́wó mi. Mo ní ṣe wá rí kíní pẹlẹbẹ yìí, tó bá bá mi fàájù, máa para mi sí lọ́rùn. Mo ní kò pẹ́ mi rárá, máa para mi sí lọ́rùn. Tó bá ti pè yẹ kó wá mu mi ṣáà lè kú nísìnyí, kàn fi sílẹ̀ kan ní kó máa lọ. Ó sọ fún mi kó máa ṣe, wọ́n dẹ̀ máa pa òun náà. Mo ní sọ tó bá ti pè yẹ ni kó fọwọ́ mú ọ̀nà ṣáà ní sùúrù tó mọ̀ nǹkan tó ń fẹ́ sọ mọ́ báyìí ní sùúrù nǹkan tó ń fẹ́ sọ mọ́. Tó wá lẹ́yìn ṣá, mo ṣáà mọ̀ bá kèkí ni mo wá fẹ́ ṣe báyìí o. Mo kàn ṣe gbọ́ ẹ̀ka lẹ́ ní ẹ̀yìn mi nìyẹn. Wọ́n pé ẹ̀ka lẹ́ ní máa léwájú ọkùnrin wọn ni à. Mo ní ọkọ ẹ̀ka lẹ́ o, pé àṣé Yorùbá lẹ́yìn ni à kọ̀ọ̀kan bí wọ́n ní à ó kí n ṣe Yorùbá, pé ọmọ Màlẹ́ àná, pé bàbá parent ń bòun sí Nàìjíríà. Mo ní à Ọlọ́run ṣeun náà ṣẹ́yìn ṣẹ́yìn mo ní èmi ṣẹ́ ń dé ní èmi yomi à ìlú yìí ń dẹ̀ga ní gbogbo ẹ̀ ń gbóná láti fẹ́ kú látàrọ̀ tàbí wọ́n ní à nǹkan kò lè ṣe pé bí Mali ṣe máa ń gbóná nìyẹn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Máa ń pè ẹ ti ẹ̀ wá pé mo máa nídìí ẹ̀kún yín kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, pé Ọlọ́run ṣe pàjọ gbé èdè ara wa, pé mo nídìí ẹ̀kún yín. Wọ́n ní à kí ló ṣe ní àṣẹ rí èrè tí wọ́n tà mí fún wọn, mo ti gbà kádà pé wọ́n tà mí, wọ́n ní tó tà mí pé bí ọmọ náà ni ó ṣe jẹ́ sí mi gbọ́ mi ní kò sí nǹkan tí mo fẹ́ ṣe, ó ti ṣe, ó ti ṣe náà. Ní à ẹ̀kún rẹ̀ lè ṣe pé iṣẹ́ ìwé tó ń ṣe èmi ò lè ṣe o, pé tán bá rí iṣẹ́ mi jábí àwọn tó ń ta oúnjẹ àbí bí pé mo lè máa bá wọn gba ọmọ dání láti máa tọ́jú ọmọ, pé mo lè tọ́jú àgbàlagbà náà, pé kọ́ṣà bá mi wá wọn wá ní à pé níbí báyìí pé Mali pé kò sí iṣẹ́ wípé bí òun fẹ́ máa tọ́jú àgbàlagbà àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé kò sí. Ó ní torí pé bóun ṣe ń wo mi kankan pé mi ní lè ṣe àwọn tó ń tọ́jú àgbàlagbà ní Mali. Ó ní torí pé ibi tó ń gbé gan pé mi ní lè stay sí pé nǹkan kan bẹ́ẹ̀. Máa ní òkè pé bí ọmọ ń kọ́ wọ́n ṣàní pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun lè bá mi rí di oúnjẹ ní ọ̀nà jìn village ni ibẹ̀, pé òun máa send nọ́mbà woman yẹn sí mi, pé torí òun fẹ́ kí màdámù mi pé kó rí wa bá ṣe jọ ń sọ̀rọ̀, pé torí òun dáadáa, pé òun máa ń bá àwọn èèyàn tó bá ń sùn máa ń help wọn, pé nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní àpẹta ní màdámù pé sọ́mọ ẹ̀ fún ẹ má pè ní màdámù tèmi o. Ó ní ṣe pé òun náà ṣàtàyẹ fún mi, wọ́n lè tà mí fún ọkùnrin wọn bí dá kò lè ṣe màdámù mi láéláé. Ṣàfi ọ̀rọ̀ yẹn ṣeré. Ìgbà tó wá di ìjọ́ kejì, bóyá wá send, Ọlọ́run wá ní pé kí n kọ nọ́mbà woman yẹn sílẹ̀. Àṣírí yẹn ti wọnú yàrá tó fi mí sí, ó ti lọ mú fóònù mi, ó ti lọ tọ́jú ẹ̀. Kí ni sọyìn kọ́ńtẹ̀ ti já mi sí pé kí n mú PS mi kankan kankan tí mo bá fi dé síbẹ̀ yẹn, pé èmi ni àwọn yellow kí ní kan pé kí n tọ́jú ẹ̀. Ò mọ̀ pé ẹ̀dùn ọ̀nà tó máa tiẹ̀ ní ó máa sọ nǹkan báyìí fún mi. Mọ́ kán wá fóònù mi rí nígbà tí mo lọ wọnú báàgì, ó ti mú PS, ó ti mú. Ìyẹn dẹ̀ sọ fún mi pé tó bá ti lè mú, ó ní kódà kí n balance ẹ̀ ní 50,000 sípa 50,000 million, pé kò ní fún mi ní kinní yẹn padà, pé kò ní fún mi o, pé sọ kí n mọ bí mo ṣe máa tètè ṣe, kí n tètè lọ tọ́jú PS, pé tó ti bá máa padà sí Nàìjíríà pé á lè kò ní difficult fún mi láti rìn lọ́nà, pé tó PS yẹn gangan gangan kóun ni mo fi wọlé, kóun náà ni màá dẹ̀ fi jáde padà kí n lọ tọ́jú ẹ̀. Ó ti mú kí n tó débẹ̀, mi ò rí mọ́. Mo jókòó báyìí, mo sunkún pé ha, báwo ni mo ṣe fẹ́ ṣe? Mi ì dẹ̀gbọ́ bámbára bámbára lèdè tó ń sọ ní Mali àti French, kò dẹ̀ sí tí mo gbọ́ nínú méjèèjì. So mo wá lọ bá ẹ̀gbọ́n yẹn pé mo nídìí fóònù, pé idiot yẹn ti tọ́jú fóònù, ó dẹ̀ ti mú PS, pé ibi tí mò ń lọ yẹn, pé báwo ló ṣe jìnnà sí. Wọ́n ní láti Bamako yẹn pé sí ibi tí mo lọ pé màá ní 30,000 CFA lọ́wọ́. Mo ṣe wáyé kò sí 30,000 kọ́bọ̀. Mo ní alẹ́ ìdẹ́ni yìí báyìí, mi mọ̀kọ́ tó lè ṣẹlẹ̀, pé ó dẹ̀ lọ́dọ̀ lánàá ìsìnkú ní ọmọ Nàìjíríà tó dé lánàá ti kú o. Bẹ́ẹ̀ ni àkí má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ní à èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí, because tó bá máa di 12 ní ìsìn, ó máa ṣe pé kí n gbé ṣáà síta kí n máa mi ìdẹ́lẹ̀ ọkọ̀ nǹkan kan, pé so possible kí n wọlé sí kí n lọ gbógun jẹ. Wọ́n wá ní àpé àǹtí ẹ calm down, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Òkè kí lẹ fẹ́ kó òun ṣe fún mi náà bá mú nídìí fóònù tó láti lè communicate pẹ̀lú woman yẹn. Mo dẹ̀ nídìí owó ní pípọ̀ tó máa ṣe pé òun máa yá yín ní, bóun fẹ́ yá yín ní o, pé tẹ́ bá ti dán ẹ máa san padà. Mo ní ẹ má worry, ẹ trust mi, máa san. Wọ́n ní kọ́tẹ́ máa ṣe ní pé ẹ máa wọlé, ẹ máa tilẹ̀kùn lẹ́yìn. Tẹ́ bá ti tilẹ̀kùn lẹ́yìn, tó bá ti kó fẹ́ jálẹ̀kùn yẹn, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, kẹ́ paná, kẹ́ sùn. Mo dẹ̀ wọlé, mo dẹ̀ ti ṣe kọ́ tó lè ti ṣe, mo sùn. Nígbà tí mo rí pé wọ́n ti ṣe wọn tó fẹ́ ṣe tán, tó bá ti wọ́n sùn tán bẹ́ẹ̀, tó di bí nǹkan bíi 1, everybody máa lọ sùn. Kẹ́ ẹ máa kí bọ́ǹbù máa jábọ̀, wọn lè gbọ́. Ṣé ọ̀n dasán gbogbo iṣẹ́ tán ti ṣe tán, ti wọ́n sùn tán, ti gbò wọ́n mọ́lẹ̀ daṣọ òfin tán ti ṣe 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 tán bá wó sí wọn dàbí ìgbà jẹ́ pé wọ́n kú ni. Tó ń fún rẹ̀, ó máa ti sùn lọ bí wèrè, kò lè mọ̀. Lọ́tọ̀ bí time yẹn, mo ṣáà jáde, mo bọ́ síta, mo rí pé ilẹ̀ tí mo lẹ̀ mọ́ bí tí èèyàn ò mọ̀ kí ẹ má lọ fi òru dúdú níbẹ̀. Mo ṣáà ra tilẹ̀kùn yẹn. Àwọn aṣẹ́ wọn máa sùn di, wọ́n lè sùn di 12 ọ̀sán. Tó bá ti ṣiṣẹ́ di 1 òru sí 2 òru, tó ń di 12 ọ̀sán. Èmi lè sùn di, ó lè ti bẹ̀ sùn di 4. Ṣé understand? Tó ní mo ṣáà ṣe gbé báàgì mi, mo ṣe gba village lọ. Ṣáà believe pé nígbà tí mo dé village yẹn, ó ní lady kan tí mo rí níbẹ̀. Mo wá sọ fún lady yẹn pé mo ṣáà kí ní èdè kíní wà pé ọmọ Nàìjíríà ní, ọmọ Nàìjíríà nípa kí ni mo wá ṣe. Mo ní à pé ọ̀rọ̀ yẹn ó gba sísọ jàre, pé àmọ́ sọ later, pé wọ́n fún mi ní nọ́mbà woman yẹn ni, pé woman yẹn ni mo wá kọ́ ní woman yẹn ń ta oúnjẹ. Wọ́n ní à pé woman yẹn pé Malian ni, pé ṣé mo lè bá woman yẹn ṣe ní mi sọ pé kí n tẹ̀sí máa ṣe yẹn, pé Ọlọ́run tó lè la ọ̀nà bòmíì. Wọ́n ní à àwọn Malian ò kì í sanwó gidi, iṣẹ́ tẹ́ lè ṣe àti bí kí n má iṣẹ́ tẹ́ lè ṣe níbẹ̀, iṣẹ́ aṣẹ́wó. Mo ní à èmi ò lè ṣiṣẹ́ aṣẹ́wó, bí ọ̀nà ni mo ṣe ń wá. Mo ní ṣe kí woman yẹn máa fún mi ní 10,000 CFA, máa ṣe. Ṣé kí mi máa fa bọ́? Ó pè mí, Pè mí, ẹ má bínú, mi lè ṣiṣẹ́ ní aṣọ bẹ́ẹ̀ náà ṣe àbí mo ṣe fine. Ọ bí mo ṣe, mo ní ẹ má bínú àǹtí. Mo ní ṣe àwọn pé kan tí ẹ̀yin lè jẹ, èmi ò lè jẹ, ìwọ ti tèmi ni. Mo ní wọ́n lè ṣe mí lẹ́ẹ̀kan sí kémi gbàgbẹ́ kú. Mo sì mi ò lẹ́mìí ẹ̀, ẹ má bínú. Ẹ bá mi wá ní pé okay, ẹ má worry, màá mọ nǹkan tá a máa ṣe. Pé bọ̀ ṣé ẹ máa sùn? Mi lè sùn síbí báyìí pé kílẹ̀ tó ṣú, ẹ jẹ́ ká wá bá ṣe máa get woman yẹn tó mọ̀ pé ẹ máa hustle, mi lè fẹ́ fi tèmi disturb nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Àti pé ẹ má bínú, mi ní lè sùn sí orí bed tí ń hustle. Wá ní pé kò wá dẹ̀ fẹ́ kan sílẹ̀ mílẹ̀ tí ẹ má worry. Ẹ ṣáà mi sọ pé ká get woman yẹn. Wá lókè bá ṣáà ṣe kó sí ìrìn láṣẹ wà woman yẹn. Nígbà tó Ọlọ́run wá bá mi ṣe, bàbá woman yẹn òun gbọ́ Bambara. Wọ́n ṣàjọ ń sọ wípé ṣé mo gbọ́ Bambara, mo ní mi, ó ní mi ìgbélé but jẹ́jẹ́jẹ́. Mo máa gbọ́ ṣe pé owó yá, mo ṣáà mọ̀ bí wọ́n ṣe ń ṣe ọ̀yà àti customer pé torí àwọn ọmọ yẹn like ẹni tó bá ṣeré tí kò kí ń bínú. Ìyẹn ni pé ẹni tó rí kò ṣìyàn tó máa kanra mọ́ customer pé ẹ má worry kankan bẹ́ẹ̀ pé kò fẹ́ ṣe iṣẹ́ aṣẹ́wó tó ní wọ́n sọ fún òun pé iṣẹ́ aṣẹ́wó òun dẹ̀ lè ṣe pé òun wá ṣẹ́. Woman yẹn ṣáà sọ pé kó má worry pé tó bá ti jẹ́ ìrìn pé kò sí problem. Tí mo bá ti lè sùn sí ibi tí òun sùn, pé ká dẹ̀ jí ní 4 ká dáná, kò bẹ́ẹ̀ ní kò sí wàhálà. Èló ló máa máa san? Ìyẹn tẹ̀lé ló máa máa san 15,000 CFA.
15,000.
15,000 CFA yẹn tá a bá ṣe sí owó Nàìjíríà, bí i 30 something thousand. Ṣe understand? Kò sí problem, màá máa manage ẹ̀. Pé màá máa fi wá nǹkan jẹ because mi ò lè jẹ oúnjẹ wọn yẹn kankan bẹ́ẹ̀. Woman yẹn wá ní pé kò sí wàhálà. Pé kí n ṣáà mọ
Ní gbogbo eléyìí, ẹ rò pé fẹ́ padà sílé o?
Mi ò tí ì rò pé kí n ṣáà wá nǹkan ṣe, kí èmi náà wá nǹkan ṣe dẹ́ pé Ọlọ́run lè ṣe kí n tún rí iṣẹ́ tó tún wà òkè. A ṣáà ń ṣe, a ṣáà jọ ń ṣe, a ṣáà jọ ń ṣe. So ibẹ̀ ni mo ti wá mọ àwọn Yorùbá kọ̀ọ̀kan tó jẹ́ wípé a jọ ń gbọ́ èdè ara wa. So èmi lè sọ wípé àpé woman yìí pé kò lè sanwó, pé ẹ ṣe lọ sí city. Mo ní ṣe Bamako, ó wá ní èmi wá pé torí ibẹ̀ ni wọ́n ti já wa sílẹ̀ ní ìgbà táwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ pé mo ní ó sọ pé mi mú ní Bamako. Wọ́n lọ sọ àwọn Yorùbá dẹ̀ pọ̀ ní Bamako. Jẹ́ wípé wọ́n wá èèyàn tó máa bá wọn ṣiṣẹ́. Wọ́n ní kò mọ̀ sọ̀tẹ̀ pé oúnjẹ ni wọ́n tẹ̀ pé oúnjẹ náà ní business tí wọ́n tún lè ṣe pé yàtọ̀ sí pé èèyàn ń rajà, èèyàn lówó ẹ̀ ló ń rajà láti Nàìjíríà lọ sí Mali. Ó ní oúnjẹ náà lẹ tún lè tà. Pé tá bá ti lè hustle, ẹ̀ńdẹ̀lẹ́ ní ẹ̀lẹ́ ọdún mi lè họ. Ìwọ̀nba tí mo bá rí, màá máa manage. Wọ́n ní ìbọn ẹ̀ ní lè jẹun jẹun, owó tó bá san yìí màá máa fi jẹun, kí n mọ̀ pé oúnjẹ ni mò ń gbà. So ìyẹn sẹ́ wá rẹ́rìn pé kò sí problem, Ọlọ́run máa lànà fún mi. Ọlọ́run ti rí àníyàn yẹn dẹ̀ dúró sórí promise yẹn pé ẹ̀ ní ṣe pé àwa tá à ń ṣe náà pé owó wù wá. Pé ẹ má worry, Ọlọ́run máa gbà sí wọn máa mo ṣá wà lọ́dọ̀ woman yẹn, a ṣáà ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, mo ṣáà manage. Ọkàn mi ò dúró síbẹ̀, gbogbo nǹkan tó ń ṣe kò bá mi ní ara wọn àti ibi tó ń sùn àti oúnjẹ wọn. Bọ́ mi ní choice. Owó tó ń fún mi yẹn ni mo ṣáà sọ pé kó máa fún mi ní owó ojúmọ́, pé kó máa fún mi lówó oṣù. Ṣáà fún mi ní 1,000, 1,000 CFA ní ojúmọ́.
That's like 2,000 plus.
So 1,000 yẹn tí mo bí ó ní àwọn búrẹ́dì wọn tó máa ń jẹ, tí wọ́n ṣáà ti rà, tí mo rí méjì rà sí, tí mo bá ti jẹ, mo ti wà òkè. Kí n kàn fi survive lójúmọ́ náà ni. Ebi ò lè pa mí kú, tó pè mí ju kí n lọ máa ṣe nǹkan tí ọkàn ẹlẹ́dàá mi ò fẹ́ lọ. Láti lọ ṣe àmúṣe àmì ta àwọn èèyàn lóríṣiríṣi, wọ́n máa sọ Yorùbá, máa ní, "À, èmi nǹkan tó ń ṣe ọmọ Nàìjíríà, bí ó ti travel káàkiri jẹ́," wọ́n á ní pé, "À, ọmọ ìyá Nàìjíríà, kí lẹ wá ṣe ní Mali?" Mo wá kí mummy ẹ̀ Mali, mo wá ṣe Nàìjíríà, mo wá ṣe ní Mali, sájà tó máa ṣe eré, mo ṣáà máa bá bí màá ṣe sọ pé òun fẹ́ ẹni tó máa kanra nǹkan mẹ́rin pé tó bá ń bá àwọn èèyàn ṣeré pé bẹ̀lẹ́ tí máa rí nǹkan gbà lórí àwọn oníṣòwò yẹn máa fún mi ló fi máa mọ àwọn máa ní nǹkan máa fún mi ní owó. Ìgbà míì tí máa tẹ̀wọ́n lé, máa ní kí n máa mú change lọ, máa ní sẹ́bọ̀ fúnra pé kí n máa mú lóúnjẹ bẹ́ẹ̀ kó wà òkè, pé kí n máa mú lọ, pé àwọn like mi kankan bẹ́ẹ̀ yẹn, pé tí àṣẹ ìjòrí ẹ̀ akáǹjẹ pé mo dá ìtumọ̀ èdè wọn nìyẹn. So láti lọ ṣá, mo ṣáà rí àwọn èèyàn tí wọ́n tún fún mi ní nọ́mbà pé kí n lọ sí Bamako. Mo wá lọ sí Bamako yẹn ni mo wá dé tí mo ṣáà fi meet àwọn èèyàn lóríṣiríṣi títí tí mo fi wá rí mummy. Mummy yẹn Yorùbá ni wọ́n, oúnjẹ ni àwọn náà ta. So àwọn ni àwọn náà, so ibẹ̀ ni mo ti mọ̀ wípé àwọn Yorùbá pọ̀ gan ní Mali, tó jẹ́ wípé àwọn Yíbò, oríṣiríṣi èdè tó wà ní Nàìjíríà, wọ́n kóra wọn jọ pé gbogbo àwọn máa ṣe meeting pé tí wọ́n bá rí ọmọ Nàìjíríà tí ìyà ń jẹ, wọ́n máa help ẹ̀. But kíyàn tó lè locate irú nǹkan bẹ́ẹ̀ yẹn, because àwọn tó wà ní village nsìn, tó bá jẹ́ pé mo ní agbára láti help wọn, ní kọ́ mọ̀ yìí pé Bamako wà òkè, wọ́n máa ráwọn èèyàn tó máa rescue wọn láì mo máa ṣe àǹtí Bíọ́lá. Because ṣáà ní village yẹn, àwọn ọmọ Nàìjíríà ń suffer, especially àwọn tí wọ́n fi ń ṣe iṣẹ́ aṣẹ́wó. Àwọn ọmọ Nàìjíríà tó wà ní village yẹn, wọ́n ẹ̀sìn bí ní míì tó yẹ pé lánàá house ni wọ́n gbé, tó wà tí customer tó bá jọ fọ̀rọ̀, iye tí mo fẹ́ rè, iye tí mi fẹ́ rè, ó máa gún pa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tó wọ́n máa lé àwọn bí tí kíní wọ́n ṣe kíní sí nìyẹn. Ok, iye báyìí ni mo fẹ́, ó ti ṣe kọjá nǹkan tí o fẹ́ ṣe, ó gbọ́dọ̀ fowó kún. Wọ́n máa rìn tọ̀bẹ̀tọ̀bẹ̀ ni. Ṣùgbọ́n tí mo súnmọ́ woman yẹn, tí woman yẹn pé kí n máa súnmọ́, pé kí n máa bá wọn ṣe, pé kò má lè máa mọ ìwà wọn dáadáa, wọ́n máa rìn tọ̀bẹ̀tọ̀bẹ̀ ni. Ṣé you understand? Wọ́n máa gún aṣẹ́wó mi pamọ́ nínú yàrá bẹ́ẹ̀ ni. Á kàn jáde ní ìta tó máa ṣojú fúru. Wọ́n kàn máa kọ́ni pé alágbájá òun àti jáde lẹ́nu, wọ́n ti pàdánù. Àìmọye ọmọ Nàìjíríà tó ti kú sí ìdí iṣẹ́ aṣẹ́wó yìí. Lady tí mo lóyún tí a jọ ń sọ̀rọ̀ yẹn tó mi lọ sọ́dọ̀ woman, lady yẹn ní pé níjọ́ kan ní customer kan release blood tí ìpọ̀n tó kún ní condom, ó ní kóun paná kójú ń tì wọ́n, nígbà tó máa tọ́nà padà báyìí lòun rí nǹkan tó pọ̀ kalẹ̀. Níṣẹ́ iṣẹ́ yẹn wá ní kémi wá ṣe. Wọ́n ní pé ó dẹ̀ bí pé wẹ́jẹ̀ kò tí kàn sómi àti sáà lọ sí Ọlọ́run ìjẹ́ kó kàn sọ́nà. Ṣé àmọ̀ pé gonorrhea tó jẹ́ pé ó dìpọ̀ ní èmi ló fẹ́ sọ pé bí iṣẹ́ mi ni. Ní má worry, Ọlọ́run á máa ṣọ́ yín. Iná better kó tètè kúrò ní iṣẹ́ kó lè máa lọ. Number one, ò tí ì bímọ. Ò tí ì bímọ. Tí kíní tí ilé ọmọ tó bá ṣètò ní báwo lè fẹ́ ṣe láìpẹ́. Ìwà ṣàjọ fi tó máa tí mo ṣàdé bá máa fi hàn ṣáà náà ṣàṣeyanu. Woman inú oúnjẹ ni wọ́n ń tà. Ṣáà rọra manage ní ọ̀dọ̀ woman. Woman yẹn ti máa sọ pé yà pé ìjọ́ wo ni mo fẹ́ lọ, pé ṣé mo ṣáà ń pè à? Mi ò pélé o, pé mi ò pélé kankan bẹ́ẹ̀. Woman yẹn ní kí ló ṣe? Mo ní kò sí pé kọ́ máa wò pé tí n bá ti rí owó díẹ̀ pé màá máa lọ sí ẹ máa ní pé ó Pé náà kò sí ọjà, pé tẹ́pẹ́ ìgbà tí Mali dá nísìnyí, pé mo kàn pé láì ṣiṣẹ́ lápò nǹkan lè máa ráwọn èèyàn máa dáṣe pé wọ́n lè pe Mali aláìkọ̀ obìnrin pé tó máa pa fine girl kìíní kan, wọ́n lè dáṣẹ lówó anyhow. Wọ́n lẹ́ pé nígbà yẹn nísìnyí pé àwọn ti wà ní Mali nísìnyí, bí a ti máa tó bí 25 years táwọn ti wà ní Mali, àwọn ti mọ ìwà wọn, pé ìgbà tí Mali dá tó wà, pé ìgbà yẹn ni mo wà ní, pé kódà mi lè lọ ọdún kan tí màá fi padà sílé.
Ẹni tí ó gbé yín wá tó ní ẹ fẹ́ sanwó ńkọ́? Ìyẹn ti gbàgbé yín báyìí?
Ó ti gbàgbé ìyálà jẹ ẹ̀.
Ok, so ẹ̀yin.
Ìgbà tí a dé lọ́jọ́ yẹn tí lady yẹn pè, sorry, mo gbàgbé bẹ̀ yẹn, lady yẹn wá pè bẹ́ẹ̀ sì náà ti máa sọ fún mi lórí fóònù pàtí Yẹmi sórí yín pé ṣá ẹ̀dẹ̀ tún fẹ́ máa kọ́ ṣẹ́ ẹ̀fẹ́ kí n róúnjẹ jẹ mọ́ ni, ọmọ tó kó sanwó gidi fún mi, ọmọ tí mò ń ta àwọn èèyàn fún tó sanwó gidi fún mi, sórí yín pé ṣá, ẹ̀dẹ̀ sọ lójú ẹ̀ pé mi ò sọ fún yín, irú àròṣìwò lẹ́ ń sọ yẹn.
Ó deny.
Ó deny. Mo ní Blessing, èmi mọ̀ ní tó bá jẹ́ yín kọ́ sọ́kọ́ orúkọ yín sínú 1,000 ni. Ó ní ṣe fẹ́ kó bá mi ni ibi tí mo ti lórí fóònù.
Lórí Ó dẹ̀ wá Naija.
Ó dẹ̀ wà ní Naija. Ó lẹ́yìn ẹ̀mọ́ tó bá máa payín kan payín, báwo ni kẹ́ máa fún wọn lówó wọn. Omi bọ́nà ojú mi pé èmi Blessing, Blessing ọmọ màá ní ọmọ Àmọ̀kẹ́. Ó ní ẹ̀hẹ́, olówó tóun owó tóun lòún wà after. Ó ní ibi tí àwọn akọ̀ payín dànù, ẹkú dànù tí ni. Mo ní Blessing, èmi ha Blessing. Ó ní ẹ̀rọ kóra ń kó lórí fóònù jàre, wà ló ń takò mí pé mi sọ fún yín pé iṣẹ́ aṣẹ́wó lẹ fẹ́ wá ṣe. Ó kò iṣẹ́ fẹ́ lọ máa ta gúgúrú ní Mali nígbà lọ ṣe aṣẹ́wó. Ẹ jẹ́ ṣe aṣẹ́wó tẹ́fẹ́ ṣe kẹlẹ̀ sanwó owó wọn fún ọ. Wọ́n pa yín dànù o, wọn láàánú ẹ ti dé Mali, wọ́n pa yín dànù. Mi mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́, mo kàn ń sunkún ni. Ó ní ṣe bí you dey hear, ló bá pe àwọn kan pé come, mo na come, mo na come hear am o, na sister náà dey abisa say she tell am say na aṣẹ́wó she wan come do o. Mo ké, ó dùn mí, ó dùn mí gan, ṣùgbọ́n mo kàn rò wípé mo wá sọ pé nìkan pé ẹni tí àwọn ọmọ mi máa ṣẹ̀ tí kò ní dáríjì wọn, kọ́lọ́run má jẹ́ kí wọ́n ṣẹ̀ pé kí n má parọ́ fún yín. Ó dùn mí, ó dùn mí, ó ká mi lára yìí pé àdàbí tó bá jẹ́ wípé mo deserve nǹkan báyìí lọ́wọ́ Blessing. Mi ìmú ẹ̀rí mi, ìmẹ́bí ẹ̀rí mi, ìmọ̀ mi ìmọ̀rún ẹ̀rí akàngbà ẹ sílẹ̀ inú rẹ̀ ń wà òkè ara òní ẹ̀yà ò jẹ́ kí mọ̀mí ẹ̀ tó wálé tàpẹ́ sáyẹ́mí ẹ̀ mà ṣe ọ̀dọ̀ yín, ọmọ yìí lọ́dọ̀ yín lòun wà, kò pẹ́ òdẹ̀ lọ àdẹ̀ rí ẹ mọ́. Mo ní láti máa lọ sí church pé Ọlọ́run ṣàánú fún mi, ó má yẹ kí kọ́kọ́ ṣe Blessing o. Mo ní sórí yẹn lásán, mo ní mo gbàwẹ̀ torí ẹ Blessing. Mo wà ní church, mo jí láago 1 òru, mo búra sí òní níta gbangba, mo gbàwẹ̀, mo kọjú sọ́mọ̀ méje, mo ní mo gbà nítorí ẹ Blessing. Mo ní èmi nìwọ́ wá tà kí mo wá ṣaṣẹ́ onímọ̀ tó níyà wo ò ní ṣerú ẹ̀ mọ́. Àdàbí tí má deserve ẹ̀ ní ọwọ́ ẹ̀. Mi rí Blessing sí Abiola, mi mọ̀ gbà tí Blessing lọ sí Mali, tí Blessing lọ ya yàkuyà tó yọ ọ̀dájú ọmọ sí Mali. Mo wá Blessing káàkiri, mo láti máa pẹ́, mo gbà nítorí Blessing ọmọ ọlọ́mọ tí mi mọ̀ yẹ́ tí mo babaláku bàbá ẹ̀rí from nowhere, pé wọ́n Ọlọ́run ṣàánú mi. Ìyá ẹ̀ ti wá bá mi wípé ha, àǹtí Yẹmi, ẹ̀ mọ́ rí ẹ̀ẹ́dẹ̀gbà sílé pé ẹ ṣé gan o, pé à ó sọ́bọ̀ wọn, Ọlọ́run ajẹ́ kágbára yín ká o. Mo lẹ̀ ní ẹ má worry pé èmi náà ṣáà bímọ kankan bẹ́ẹ̀ yẹn, mi ìwà kàn rí mọ́. Wọ́n pé wọ́n lọ́run máa ṣàánú yẹn kí nǹkan kan ṣe ọmọ ìjọ tó pè mí bẹ́ẹ̀ mọ̀ bí a mo rí owó rẹ ni. Mo kàn rẹ́ni náà ló ní Blessing àánú Blessing. Mo kàn ṣe kí mo rí fọ́tò, mo ní yá send number sí mi. Ẹ tó pè mí fídíò kọ̀ báyìí, mo ń sunkún nígbà Blessing, kí ló ṣẹlẹ̀? Yà ẹ̀yin dé nìyẹn, à ẹ pẹ̀lẹ́ wa bí a mọ́. Mo ní kí ló bolo lọ, òun wà ní Mali o. Ló ti wọ́n náà, ó ní tá ló mọ̀ tẹ̀wá rọ́mọ lọ́wọ́ ni òun ti bímọ sí Mali, òun ló ti bímọ sí Mali. Ó wà òkè o, tó ṣàwà lálàáfíà wà fún wa wá sílé, òun bọ̀ nílé pé òun fẹ́ wá ṣe introduction, pé mo dẹ̀ máa dúró nídúró ìyá fún òun kankan bẹ́ẹ̀. Mo ní òkè kò sí wa ní pé máa bọ̀ nílé, pé mo wà lára. So time ìgbà tó máa wá dé sí wọn àtọkọ ẹ̀, so àwa wà ní church, à ń palẹ̀ mọ́ tàjọ̀dún. Ẹ mọ̀ pé mummy mọ́dà àtìlẹ́sà ni wọ́n ní church, so ìyá àjọ, so à ń ṣe gbogbo palẹ̀ mọ́ yẹn lọ́wọ́ ni. Wọ́n ní kó má bínú wípé mi lè ráyè báyìí, pé báwo la ṣe máa ṣe wá. Ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé tẹ́ bá ti ṣe àjọ̀dún tán, pé ẹ má worry, pé daddy wọn ti ní pé kóun máa mú bọ̀, pé káwọn kàn rò pé kò sí wàhálà nígbà ṣé àwọn máa ṣe wàhálà pé torí inú ẹ̀ ti já wálẹ̀, pé òun náà jẹ́ ní tí ń bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ ní máa mọjọ́ tó yàn máa ní wọn pé iṣẹ́ mi ni pé má worry, pé tí wọ́n bá ṣe tán pé mo máa wá rí ẹ̀kọ́ pé ó ṣáà tí lóun ò tí bọ̀, pé bọ̀ tí ọmọ ọkọ òun bá ti mọ dájú pé ìyẹn máa padà sí máa ní ṣé ọmọ Mali ni àbí wá ní Mali ló gbé bọ̀ ọmọ Kótónú nìkan bọ̀ bí wọ́n kò sí problem. Ó wá ní pé òun fẹ́ send ọmọ kan sọ́dọ̀ mi pé kó wá dúró, pé ọmọ yẹn fẹ́ lọ sí Mali, pé òun fẹ́ kó wá dúró sọ́dọ̀ mi, pé òun ò sí ní máa ní kó wá ní kó ọmọ yẹn máa bọ̀. Nígbà tó ọmọ yẹn wá dé, ta ṣàjọ̀dún, ṣe gbogbo ẹ̀ tán ni ọkọ ẹ̀ wá mú ọmọ yẹn lọ́ fi mú ọmọ yẹn lọ sí Mali nígbà yẹn. So mú ọmọ yẹn lọ sí Mali nígbà yẹn ní tí ó ta ọmọ yẹn síbẹ̀. Ṣe understand? So gbogbo yẹn wá ń dùn mí wípé ha, mo wá tún Blessing wípé bọ́mí ìdí sáàbùrù kan báyìí ní ọwọ́ ẹ̀ kankan mẹ́rin pé ha, wọ́n mọ̀ pé tí n bá ní kí n ṣe ìkà fún Blessing àti wípé mọ̀ mo máa onínú fùfù ní mí, so kí mi nítorí Blessing lọ sẹ́ni ibẹ̀. Mo nígbàgbọ́ nínú àbẹ̀ àti àdúrà mi, kí nǹkan búra sí òwò lásán lágbo kò ráyè Blessing bàjẹ́, torí pé mo dá mi lójú. Mo máa fẹ́ ṣe nǹkan tó yẹ pé ẹ̀rọ kan mi kò ní á máa dá mi lé àárẹ̀ tí ò ní dá mi lẹ́bi, tó ní mo ríyàn tí mo jẹ́. Mi fẹ́ ṣe nǹkan tó yẹ pé mi kí lè free ọtí màmá pákú bẹ́ẹ̀ kẹ́ ẹ má sì bẹ́ẹ̀ gan, ó máa dàbí wípé nǹkan tí mo ṣe yìí èèyàn rí mi, mi like ẹ̀, mi ò fẹ́. Tó máa fẹ́ ṣe nǹkan tó yẹ pé ẹ̀rọ kan mi máa dá mi láre.
So ṣe wá rí lẹ́yìn ìgbà yẹn?
Mi ò rí o. Blessing tó tán mi wípé òun ń bọ̀ ní Mali nígbà táwọn bọ̀, Blessing wá sí Mali. Later ni mo ṣe wá gbọ́ ní bàmá kó pé wọn bí Blessing náà kó wá sí Mali.
Ó kàn táwọn èèyàn.
Ó kàn táwọn èèyàn sí Mali. The reason is ó ti tàwọn èèyàn kan tó jẹ́ wípé ẹ mọ bó ṣe máa ṣe, bó ṣe máa ń rán ní iṣẹ́ tẹ̀ bẹ́ẹ̀ mi ṣe wáyé sí ti bá fún un ní 5 million pé kó tàyàn fún mi, wọ́n á sọ fún mi pé wọ́n ti dé Bamako. Ẹ̀yin tí wá fún níbi 10 million pé kó tàyàn fún mi, àwọn tó tà fẹ́ mi á wá dàbẹ̀ tí wọ́n wá sọ́dọ̀ tiyín, wọ́n wá ní kó pa fún nǹkan má gbé kọ́ mi. Bó ṣe wọ́n wá ní Bamako tó ń bá mu, wọ́n máa pieces ẹ̀ mọ́wọ́ ni.
Àwọn tó ti gbowó gbogbo lọ́wọ́ wọn. Lady tó lóun tà mí fún iná, ó ta another five girls fún lady yẹn. Bàbá kúrò àti gbúrò àwọn ladies yẹn láti àrí wọn tí mo fi kúrò ní Mali. So wọn ò bí dá, kò lè lọ sí Mali mọ́.
But in all of this, ẹ tí at what point lẹ decide láti sọ ọjọ́ kẹpẹ mummy yín, because wọ́n lẹ́ẹ̀kan péré lẹ pé àwọn? Báwo lẹ
Ẹ̀kan ní yí ẹ̀yẹn náà ni. Àwọn kan tó jẹ́ kí n pè wọ́n ni wípé ọmọ tí a jọ dé sí ọ̀dọ̀ gẹ̀ yẹn, ọmọ yẹn mò ń wá, mi ò rí. Ṣe understand? Ibi tí wọ́n send ọmọ yẹn lọ, èèyàn kan sọ fún mi pé, yà àǹtí, ẹ̀yàwó àbúrò yín, torí pé nylon house níbi tó ń ta sí o, pé torí ibi tó ń dẹ̀ ta sí yẹn, wọ́n máa dáná sun àwọn èèyàn mọ́lé ni o, pé torí àwọn ọmọ Mali pé wọ́n ò dá o, wípé tí ọba bóyá ó fẹ́ gba change àbó fẹ́ ṣe nǹkan ní ìsìnkú, ó lọ ṣe bí òṣèfẹ́ tí yẹn bá sọ̀rọ̀, wípé wọ́n máa súnmọ́ lé ní nylon house kẹ̀ mi lè sùn. Mo wá lọ bá gbà, "Princess, abeg, I wan call my sister." You no go fit call am because her mother sef no go gree. If you no balance finish, you no go fit talk to am. Ah, kí ni mo fẹ́ ṣe o? Kí ni mo fẹ́ ṣe? Ok, máà tí ó wá mú ọmọ yẹn lọ sí ọ̀dọ̀ woman tí ó tà fún yẹn, mo wá lọ bá Mr. Wuse, wọ́n ní, "Abeg o, you know where my sister? Your sister dey Lere o, she dey Lere, not go. Abeg o, na nylon house abi am? That place no be nylon house, na bamboo." Mo ní àti nylon house àti bamboo, èwo ni wọ́n lè dáná sun nínú gbogbo ẹ̀? Wọ́n ní, "Well, nothing go do your sister, she dey sharp na the girl dey papa, she anything, nothing go do am." Ah, but me, I dey fear o. I wan talk to am sha. I no wetin I go do for you. If I give you number, no tell anybody say I give you number o, abeg o. You know say na Mali we dey, dey fit kill person na nobody go know o. I say no worry, I no go tell anybody. I no be small pikin, I no sharp ní number. Mo wá pé nígbà tó lọ́mọ wá bá mi ṣe, nígbà tí mo máa pè sí màdàmú òsì lé òun ló gbé kọ́. Tí a tó gun bá tí ọmọ tí wọ́n bí mo ṣe máa pè yín àti mo máa fà, níbo lẹ wà, báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe ni? Mo tẹ̀ calm down ní ìmọ̀ iye tí mo fẹ́ dà nínú gbogbo tó ń bí mi pé à níbo lẹ wà báyìí, ṣé lè wá sílẹ̀? Mo níbo ló ń jẹ ní abúlé tí wọ́n ta òun sí ní ẹ tẹ̀ máa bọ̀, kẹ́ kọ́ kẹ́ máa bọ̀, kẹ́ wá kẹ́ tẹ̀ wá kọ́kọ́ gbádùn sí mi lọ́rùn náà, kí kọ́kọ́ tọ́jú yín náà bí oṣù kan náà. Mo ní ọmọ, báwo ni ibẹ̀ yẹn ṣe rí? À àǹtí ọmọ, ẹ máa wọrí tẹ bá rí màmá ṣe ok, báwo ni màá ṣe débẹ̀? Mo yẹn ṣàfihàn mi ní address tó láti ibi tí mo wà yẹn débẹ̀, 25,000 CFA ni. Nígbà tí mo fẹ́ wọ mọ́tò àti Bíọ́lá, mi kọ̀ọ̀kan mọ̀ tí mo fẹ́ bá wọ mọ́tò, mo ṣàmọ̀ yí pé wọ́n borí, ṣe understand, wọ́n borí. Bọ̀gbà tèmi náà mo lo nọ́ọ̀sì, mo lo glass, mo lo hijab tó balẹ̀ dáadáa, jẹ́ pé lẹ́yìn pé tí n bá yọ glass bíbá yìí nìkan náà máa rí wọn lè. Mo ṣàwọ̀ mọ́tò, ẹ máa wọ mọ́tò pick up yẹn, òun ni wọ́n wọ̀ ń bẹ̀. Mo ṣàwọ̀ inú mọ́tò, ọmọ yẹn ti sọ mi pé ẹ má jókòó sórí mọ́tò, torí ẹ sanwó yín kó pé, tẹ bá sanwó yín kó pé, ẹ má jókòó sí inú mọ́tò, ẹ má jókòó sórí mọ́tò, torí tẹ bá jókòó sórí mọ́tò, tó máa ṣe tó máa yín bá jábọ́, ikú ni o. Ẹjọ́ torí ọ̀nà àti ọmọ, ẹ má jókòó sórí mọ́tò. Má lókè ó lóun tẹ̀jẹ́ rí náà pé ara yín ẹ lè tó ibẹ̀ yẹn jìnnà, àsìkò òjò láwà, ó possible kẹ́ délé ní ọ̀la. Wọ́n tó bá yẹ pé àsìkò dress ni pé 2 hours, 2, 3 hours àti dé ibẹ̀ yẹn. Wọ́n lókè pé kò sí wàhálà. Nígbà tí mo ṣe gbé body ni mo ṣàgbà bẹ̀ lọ. Nígbà tí mo dé bẹ̀, wá ní àti ọmọ, inú mi dùn, inú mi dùn bí mo tẹ̀ ṣe, inú mi dùn gan. Kí ló ń ṣẹlẹ̀? Nígbà tí ọmọ nígbà wo lè ṣe wá ṣe yẹn àti píṣẹ́ mi, èmi ti kúrò ń bẹ́ẹ̀, èmi ṣáà ti ń ṣáà ń já gbogbo ẹ̀ mọ́ra wọn pé mi ṣáà ń ra àwọn iṣẹ́ kékeré kan ṣe. Èmi ò wọ́n sí mo ti sọ mi Blessing dẹ́ pé Blessing àkó mi bẹ́ẹ̀ pé òun sọ fún mi kankan bí òun àti Blessing náà máa sọ pé máa kó fẹjọ́ mi sùn pé níṣẹ́ lè Mi ì tẹ ronú àti padà sílé, kí n ṣáà ṣiṣẹ́ pé gbogbo ẹ̀ pé mi ì fẹ́ pé ìtẹ̀ fẹ́ padà sílé rárá, gbogbo mi ì tẹ tí ronú àti padà sílé.
Ẹ lè fẹ́ padà sílé gbogbo Ok, kí ló wá ṣẹlẹ̀ níbẹ̀?
So kò wá pẹ́ o, bí ọ̀sẹ̀ kan tí aṣá wà ń bẹ̀, ọ̀sán gangan báyìí ní nǹkan bíi 2, kò gbọ́ tàpò. Mo kọ́ ṣe báyìí, ọmọ ọmọ ò gbọ́ tum ẹ́ ọmọ, kí ló ń ṣẹlẹ̀? Ló bá ní àti ọmọ ní sùúrù, ní sùúrù. Kò pẹ́, ó ní ọmọ rí ìfẹ́ kan tó wà nínú ilé yẹn ló bá jáde. Ìyẹn bẹ̀rẹ̀ múlẹ̀ ní Aisha, Aisha lọmọ yẹn jẹ́ Aisha, come, come out, those people, they don come. Then mo ní kí ló ń ṣẹlẹ̀? Àwọn wo ní àti ọmọ ẹni sùúrù, ẹ calm down, ẹni sùúrù, kò sí nǹkan kan, ah, kò sí nǹkan kan lójú tùm ta o, lójú ìbọn bọ́ọ̀bù kọ́ ni mo gbọ́ yìí, kò dẹ̀ sí nǹkan kan, ah, nǹkan ti ṣẹlẹ̀ o, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ òde sọ́ni àti ọmọ, ẹ calm down, mi ìfẹ́ kẹ́ panic, ẹni sùúrù. Àwọn Boko Haram, mo kò pẹ́lú ní àwọn Boko Haram kẹ̀, wọ́n náà Boko Haram àti àwọn Russia mi. Wọ́n ní ha, ṣáà ibà ṣe jáde níbẹ̀ lórí páànù ọmọ kọ̀ọ̀kan tako. Wọ́n ní ha, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ha, bọ̀bọ̀ tí ó wá wà ní inú bẹ́ẹ̀ lọ́ní system nǹkan tẹ́ máa ṣe, ẹ jẹ́ ká bọ́ síta, ẹ bẹ̀rẹ̀. Èmi ò lè bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká kúkú. Mi lè sáré bí mo ṣe wà yìí, mi lè gbé body mi mọ́. Oṣù àti ẹ mọ̀ kíkan ojú oorun la wà, kíkan báyọ̀ lójijì, àyà mi ti ń já lẹ́sẹ̀kẹsẹ̀, mi lè ti straight. Mo kàn rò pé ikú ti dé. Kò sí nǹkan kan tí mo rò ní time yẹn ju pé ikú ti dé lọ. Mi mo ti sọ òpùnú pé kò sí nǹkan kan mọ́, last bus stop ládé, jẹ́ ká kúkú ṣe prayer ìgbẹ̀yìn pé tó Lord o, help wa ká sùn re o, kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́, jẹ́ ká rọra. Àti ọmọ, ẹ má ṣe báyìí, ẹ jẹ́ ká bọ́ síta, ẹ má gbẹ̀kúlé àrígbá, jẹ́ ká gbẹ, mi lè gbàgbọ́ kọ́, jẹ́ ká jẹ́ ẹ má lọ. Mo ṣàrí mọ́ wọn lọ pé ẹ má lọ, mi lè sáré, èmi ò lè sáré. Kí ẹ̀ ń ṣàbí pé àǹtí abeg, àǹtí abeg, ṣebí you get parents for Nigeria and you get pikin, think about them, abeg. I no dey go anywhere, make I die, I no fit run. See my leg sef don sick. I mean, nípa Isabella ní moment yẹn, mi ìmọ̀ kan tó ń ṣe mí mọ́, nǹkan tí mi ò rí rí láyé mi. Mo kàn máa wò nínú fíìmù ní American film ní, but eléyìí ní Mali physically ni.
War gidi. Mo kàn máa rí pé ok, jẹ́ ká wo American film, àwọn American film tó máa ń ṣe yẹn. Mo rí báyìí physically ní Mali, nǹkan tí kò ṣẹlẹ̀ rí lójú mi. Tẹ́kọ̀ mo kàn máa wò nínú fíìmù pé ṣeré ṣeré, pé bí àkànwò normal American film ni. Àwọn Russian tẹ́kọ̀ bójú wọn ṣe máa tanná nínú fíìmù yẹn exactly, tó máa yago ìsára tó ń bọ́ ṣe máa rí yẹn gangan gangan. Bẹ́ẹ̀ ni àwọn àtàwọn people yẹn, táwọn bá jù báyìí, àwọn náà jù báyìí lórí páànù mi kan, tako tum tako tum ni. Èmi ò lè dábìí kan mọ́sẹ̀ ṣẹ́yìn tó ṣe tako ẹ̀ tẹ̀jẹ́ kókò bá mi kémi ti kú, mi ì lè sáré. Jẹ́ kí n máa ọbẹ̀ yẹn ṣẹlẹ̀ àti ọmọ ìjọ torí Ọlọ́run, abeg, think about your money and your children, abeg, abeg. Mo ní okay, you know wetin we go do? I call my mommy, I tell her say make she no vex o, make she no vex o, make she no think about am, say she don get bad children, they go stay with her for life. So àwọn ọmọ yẹn ṣá.
But in all of this, lẹ́yìn ẹ̀kan yẹn náà, ẹ ẹ̀ tún wá pe ilé náà?
Mi ní parọ́ fún yín, Isabella, mi ò pélé, mi ì kálá, mi ò kálá. Ṣé mo nǹkan tó ń ṣe mí? Number one, mi ò fẹ́ pe mummy, ṣé I understand? Because mo tún rò yí pé tí n bá ṣiṣẹ́, tí n bá rí owó díẹ̀ ṣàjọ, tí mo rówó mọ́tò gbà, kí mi ní lọlé ní ọwọ́ òfo. Bọ́ ṣé kí n má tàn yín ẹ́, kò sí bí mo ṣe lè ṣiṣẹ́ yẹn tó mi ìrówó yẹn kó jọ. Ṣé I understand? Ọdún náà wọ́n ti fún mi ní message wípé mi lè ṣiṣẹ́ náà dá èèyàn, kémi lọ́kìyàn tó yẹ pé bí a kì í máa ṣe pé kí èèyàn máa sanwó oṣù fún mi, pé mi lè ṣe bí kò máa better kí n jókòó ti business tèmi fúnra mi. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí lọ́kàn mi ríro pé kí n ṣàṣiṣẹ́ àkíyè tí n bá ń gbà lówó oṣù, màá máa mọ bí màá ṣe máa manage ara mi. Ṣé understand? So nǹkan tí èmi rò nìyẹn, pé bí Ọlọ́run bí mo lè rí nǹkan ṣàjọ pé àṣẹ bí Nàìjíríà náà ti fún mi ní tí n bá lọ sọ́hun yẹn, ilẹ̀ bòmíì ṣáà ni pé Ọlọ́run lè ní kí ní nǹkan gather. Wọ́n mi wá rí nǹkan kan gather, báwo ni mo ṣe fẹ́ wálé?
Ibo tí ẹ bá tiẹ̀ wálé, ẹ ronú pé jẹ́ kí n tẹ̀ máa bá àwọn ọmọ mi sọ̀rọ̀ àbí ìyá mi ẹ lábúrò?
Mo ń rò ó, but mi lè pè.
Why?
But wọ́n máa ń pa mí lẹ́kún. Ìgbà mi mo kàn lè jókòó báyìí jẹ́ pé mo lè má jẹ́ látàrọ̀ ṣùgbọ́n máa kàn máa ké ni. Ẹni tí mo máa ṣe ló máa ní pé kí ló ń ṣe, pé àṣé òun mo ń ronú ilé o, because àgbà tí mo ti dé bí mi ò báwọn parents mi sọ̀rọ̀, wọn mọ bí mo ṣe mí náà bọ́n ṣe pé àga ọmọ mi kọ́ ọmọ mi náà máa miss pé mo ti miss wọn. Wọ́n pé kí n má kí n mọ̀ pé Mali, pé téèyàn bá ti kó ní Mali, èèyàn gbọ́dọ̀ gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ Nàìjíríà, pé kéèyàn lè make ẹ̀. Bí àwọn tó wá sí Mali kan tó ń ti ẹ̀rántí lé mọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, pé ṣáà la máa má jà, pé tó bá yá Ọlọ́run á ṣe ìyanu kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣáà ń bá a lọ sọ́jọ́ tí àwọn ọgbọ́n yẹn ṣá Ọlọ́run ṣáà ṣe ìyanu.
Lẹ́yìn ìgbà tẹ́ kúrò nídìí war yẹn náà, tẹ́ wá padà, ṣé ẹ wá dúró sílùú yẹn, ibẹ̀ lẹ ti wá ń ṣiṣẹ́? Ẹ ẹ̀ dẹ̀ tí ìrònú àti gòkè Ọlọ́run tẹ kó mi yọ nínú war yìí, jẹ́ kí n máa lọlé?
Ìlú yẹn kò sí ìwọ̀n tá fẹ́ dúró mú bẹ́ẹ̀ mọ́, but wọ́n pa àwọn èèyàn gan, àwọn tó fara gba ìbọn, ẹlòmíì tó jẹ́ pé kò mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ tó ti yé yín. So ibi because ibẹ̀ yẹn inú ọjà níbẹ̀, ọjà níbẹ̀, so àwọn èèyàn tó kú pọ̀ gan, so kò séèyàn tó lè dúró. So a ṣáà kúrò ní side ibẹ̀ yẹn, so a padà sí Bamako. Bamako yẹn ni mo ti rí iṣẹ́, èmi àti lady yẹn.
Ẹ̀yin àti
So èmi ṣáà ń ṣiṣẹ́ ti tèmi wẹ́rẹ́ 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 bẹ́ẹ̀. So ní kálukú ṣáà òun náà lọ ọ̀nà tí mo lọ sí ọ̀nà ti tèmi, wípé èmi ṣáà ń ra ṣiṣẹ́ mi. Ó kún wà lọ́kàn mi láti pe mumsy bọ̀ báwo ni mo ṣe fẹ́ ṣe pé àgbà tí torí ìyá àtọmọ tí mo ṣe kúrò nílé náà lélẹ̀ pé à pé kí ni kókó mi ojúgun máa tì mí pé kí n má lè sọ pé à Àmọ̀kẹ́ send account yín o, kí nǹkan tiẹ̀ send bí i 20,000 CFA sí yín o, àti irú 20,000 ó máa ṣáà ní aṣọ tó bí i ₦50,000. Mi lè ṣe pé mi ní fẹ́ because mo rí comment kan tí wọ́n sọ yìí pé illiterate mi, pé ṣé máa ní mo ní nọ́mbà wọn, mo ní nọ́mbà wọn ní ọ̀fẹ́ kí mi ìfẹ́ pè wọ́n ní because mi mọ bí mo ṣe fẹ́ bá wọn sọ, ojú gan tì mí, mo bí mo ṣe fẹ́ ṣe pé ibi tí mo ti kúrò lé láti bí ọdún 4 gbà, kí ni mo fẹ́ sọ? Ìyà ń jẹ mí ní Mali, bọ̀ mo ń rọ́jú, mo ń kú lọ ní Mali, mo ń rọ́jú tí n bá tiẹ̀ kú síbi gan ó pè mí, ìyá mi gan ò ní mọ̀. Mo ti sọ fún ọmọ Tadé pé tí n bá kú, ẹ má post òkú mi o. Dábẹ́lá wojú mi. Ṣé ẹ rí, ṣé kí n má tàn yín, àtìgbà tí wọn ti bẹ̀rẹ̀ ṣẹlẹ̀, ojú mi ti dà. Àbí ṣé àwọn tó jẹ́ pé ó fẹ́ ṣèkà fún mi tí mo tójú wọn gbé àìpò mu, ẹ jẹ́ kí n kúkú kú náà kẹ́ tó súnmọ́ mi fúnra wọn náà mọ̀ tún gbé mi lọ sọ́kì tó ń take care mi. Mi mọ nǹkan tí mi mọ bí ìwà ìyá mi ṣe níwájú Ọlọ́run tó fi kó mi yọ nínú gbogbo ewu tí mo wà ní Mali, because ṣé kí n má tàn yín, mo rí ọwọ́ ọmọ yẹn fúnra ẹ̀. Àwọn dẹ̀ ní godmother kan ní Nàìjíríà, Prophet Ọmọjọlá. Màmá yẹn máa ń pray fún mi gan. Màmá yẹn máa sọ fún mi pé kí n máa pray gan, pé torí àwọn rí ikú níwájú mi, pé kí n máa pray, pé kí n jọ kí n máa pray gan, pé kí n máa pray gan òun, pé torí ibi tí mo wà yẹn, pé à pé àmọ́ aláàánú Ọlọ́run gbàṣẹ pé àwọn fẹ́ sọ pé ìránṣẹ́ Ọlọ́run, pé àwọn fẹ́ sọ pé tó dà pé kí n ṣáà máa pray, pé kí n máa lo psalm, kí n máa fi wẹ̀, kí n máa ṣe gbogbo ẹ̀, pé kí n máa fi wẹ̀, pé kọ́lọ́n kan tiẹ̀ fi àánú ẹ̀ mú mi kúrò nílùú yẹn. Ìgbà míì máa ṣe mi ní parọ́, ìgbà míì mi ní ṣe pé wo wọ́n máa kú gan, mo lọ sí mi ní mi ní ṣe. Bójoojúmọ́ ni mummy yẹn máa ń text mi, mummy yẹn ní nọ́mbà mi lọ́wọ́.
Ìgbà tẹ́ sọ pé wọ́n máa ń ṣe oògùn síyàn pé èèyàn ní wọ́n ti lé èèyàn nílé kúrò bẹ́ẹ̀, èèyàn ṣe é rò bóyá wọ́n ṣoògùn síyàn àbí nǹkan?
Oògùn yẹn ò ràn mí. The only thing tí mo mọ̀ pé ó ràn mí ni wípé mò ń bleed for 3 months, ẹ̀jẹ̀ ò stop lára mi. Mo ní bí àbí ẹ̀jẹ̀ náà tó máa gbẹ̀jẹ̀ kan lára mi pé màá kàn fò jọ́lẹ̀, màá kàn kú just like that, because èmi rántí ilé, mo ń kí àwọn tó wà ní Nàìjíríà, but kí ẹlẹ́dàá ìyá mi àtàwọn ọmọ mi kó dáríjì mi.
Àwọn lẹ́ẹ̀ pè?
Àwọn ni mi ò pè, because ojú tì mí pé má lè kọ́mọkọ́mọ, má lè pé ẹ̀ẹ́dẹ̀ sẹ́ni 5,000 sí mi, níbo mo ti fẹ́ rí? Ìwọ̀nba tí mo gbà, mo fi manage ara mi ni. Mi lè jóúnjẹ ìlú wọn, máa jẹun, máa ṣe, máa lọ ṣe ẹ̀wẹ̀, a máa rọ mi, a máa wẹ̀. Bàbá fẹ́ tán fáànù lásán báyìí, a máa sanwó ni lójúmọ́. Nígbà yà kò fẹ́ gba fáànù díẹ̀ sára báyìí, a máa sanwó ni.
So nǹkan tí mo ṣe fẹ́ ṣe, nǹkan ní wà very expensive, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Àní tí mo bá rí i pé nílùú ìtòtọ́, ẹni tó bá ṣaṣẹ́wó kò lè make ẹ̀. Tábàdẹ́ni tó lọ sí Mali tó dán dé, ó lọ ṣaṣẹ́wó ni. Ṣé kí n má tán yìí? Ẹ ṣáà rí bí mo ṣe rí, ó pè mí. Ọlọ́run dẹ̀ tún fàánù mi wálé, mi òkú sọ, ó pè mí, Mr. Abiola, because tí má tó má sọ fún mi pé mi fúnra mo lè dé láyàtọ̀ àlàáfíà, màá nírọ́ ni. Lẹ́yìn mi gan, mo ti gba kámú pé wẹ́, mo máa sọ fún èèyàn pé tí n bá sùn tí mi ìbá jẹ́, má post òkú mi o, àmọ́ kí o gbọ́dọ̀ rí o. Kọ́ tí máa sọ fáwọn èèyàn nìyẹn. Mo wà lórí ṣe máa ń sọ̀rọ̀ bí èmèrè. Mo mọ̀ nǹkan tó ń ṣe mí pé gbogbo èèyàn ni mo fẹ́ sọ fún. Lẹ́yìn woman kan tẹ́ pé mo meet níbi ní woman yẹn náà ta oúnjẹ bọ́ ní pé yẹn kanra, ọmọ obìnrin ní woman yẹn, ó kanra, kò wá kọ́mọdé tí ni mi ṣe súnmọ́. Àwọn ènìyàn kan tí mo sọ fún pé I dey bleed o, I fit die tomorrow. He say if you die na nobody go die follow you.